Mẹ́ẹ̀mọ́, mẹ́ẹ̀mọ́, mẹ́ẹ̀mọ́ o, mẹ́ẹ̀mọ́ ntí Yorùbá ń fẹ́ o. Mẹ́ẹ̀mọ́, mẹ́ẹ̀mọ́, mẹ́ẹ̀mọ́ mọ́, mẹ́ẹ̀mọ́ ntí Yorùbá fẹ́ gbà o. Gbàtà dání wáyé ti dá wà ló ti dá wà pẹ̀lú àti gbáyé gbogbo wa. Bàbá fún wa lóúnjẹ tiwa, ó fún wa lédè o, kò gbàgbé àti fún wa láṣà tiwa. Àṣà tó wuyì tó ń dáyé lọ́rùn o, àtòjúbọ̀ wa ló fẹ́ pa gbogbo wa. Àìnítẹ́ lọ́rùn wa ló ń fà wá sẹ́yìn o. Àkàndá àti ìjọba nígbà ayé àwọn bàbá wa. Àti dádé ọba wù nìkan, ọ̀pọ̀ àṣírí ń bẹ ní ìsìnkú ọba tiwa. Ń báwọn bàṣẹ jẹ́ ńlódé, wèrè wọn gbà mẹ́sìn o, ní ọba pàdídà o. Àṣà tó fi wọ́n jọba mo lóun náà ni wọ́n ń pò mérùkù. Ẹni tí ó bá fẹ́ káyé ń ó bàjẹ́, ẹ má bà àṣà jẹ́, ẹ má pa àṣà wa mérùkù. Ẹni tí ó bá fẹ́ káyé ń ó bàjẹ́, ẹ má bà àṣà jẹ́, ẹ má pa àṣà wa mérùkù. Ká ló bàjẹ́ kò ní wù yín o, ẹ má bàṣà ọba fún wa jẹ́, ká má bà wọ́n yín lè pè o. Ẹni tí ó bá fẹ́ káyé òun ó bàjẹ́, ẹ má bàṣà jẹ́, ẹ má pàṣà wa mérùkù. Ọmọ eégún sọwọ́ pọ́npọ́ gbà á ọtí, ó tọ́ èyí wìnìwìnì kanlẹ̀, àdíá fún ọ̀ká ọmọ ìlú lóró, Abù fún èrè ọmọ làbàtà, àdíá fún àkekèé ọmọ ilé èpo, àdíá fún ẹyẹlé ọmọ lásẹwẹ́. Ẹ̀yin àgbà, ẹ mọ̀ wá bá wa túnlẹ̀ yìí ṣe. Ẹ̀yin àgbà, ẹ mọ̀ wá bá wa túnlẹ̀ yìí ṣe o. Ẹ̀yin àgbà, ẹ wá bá wa túnlẹ̀ yìí ṣe. Àkàndá alórọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àrò irúnmọlẹ̀ padà bọ̀ ràn mí yàn. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí sẹ́sìn ń joko korokoro, ṣé bàbá òye mi lábà? Afárá ìjọsí yípadà ó dabẹ́rẹ́, abẹ́rẹ́ yípadà ó dìgbálẹ̀, ìgbálẹ̀ ló ń yípadà tó di fọ́nrán òwú, fọ́nrán òwú la wá ń pọ́n létà gbẹ́jọ sáàrin omi. Ẹni tí yóò gba orí rẹ̀ ní kó tètè mọ́ o, kẹ́ ẹ má dolùwọ̀ lọ́dọ̀ ẹ bọ́ra. Ìdí ni pé bí kàrú bá sọnù lódò, ó yẹ kóró mọ́dìẹ ó fura. Bátẹ́gùn bá ń gbé kẹ̀tẹ̀pẹ̀ ògì, ẹ wí fóníyẹ̀ fún kó tètè wábi sásí. Bí jẹjẹrẹ bá ń jẹgi òro, àfàìmọ̀ tákèrègbè fi ní dàwátì. Bí àwòdì bá ti wá ń gbákùkù adìẹ tòun tó gbé lórí ṣaraṣara, ẹ wí fún àgbébọ̀ pé mo ní kó tètè júbà ehoro. Bí àwo bá ń tojú ọ̀gbẹ̀rí da fánù, bí èlò bá ń torí àwọn àgbà bàjẹ́, báyé bá ń tojú àwọn ọba aládé di olókóró mọ́sọ, bẹ́ẹ̀ ń tọ́ yọ pàṣàmọ́ bá ń dojú àṣà délẹ̀, bódìdí ọba bá ń yẹ̀yẹ́ àpèrè tó jòkó lé, borí adé bá ń forí ẹwà gún gbàgede, borí adé bá gbàgbé borí fọ́nrán òwúlò ń jókòó lé, ẹ̀yà ajá wí fún ọ pé títí láì láàmọ̀ ṣèrántí àfọyín pínran, kàṣà láàmọ̀ ṣèrántí àfẹ̀bàṣẹ́ ní lálejò, pé wúrẹ́ tó da fánù ẹ̀jẹ̀ rẹ̀ láì kófá, bẹ́ni tó fomi rú ẹmu lójú tọ́ta níta ògidì, pé Ọlọ́run ọba mi ọ̀yọ́wọ́ omi lọ́wọ́ wọn. Ìran Yorùbá ń tán lọ, àwọn tá à ń pọ́n lé ní dojú àṣà délẹ̀. Ọmọ káàárọ̀ òjíire bí wọn ò ní pẹ́ sọ ìdánimọ̀ wọn nù. Wọn láyédáyé òyìnbó ni wọ́n ṣe fojú egbò gúnlẹ̀. Ìjẹ̀bú làwọn ò nílò àṣà ìran Yorùbá mọ́, torí pé àwọn kì í ṣe ọmọ Odùduwà. Àtẹ̀mọ́ sí yàrá Àtìlẹ̀kùn lóró ní kókó bá gba káwọlé gbọ́mọ lọ. Àwọn ọba ìpínlẹ̀ Ògùn ló pé bíríkótó, wọ́n pé bìrìkòtó, wọ́n gbé àbádòfin lọ sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ wọn. Wọ́n ní kófin ó gba àwọn láàyè àyípadà díẹ̀ sí ìlànà àtijọba pẹ̀lú àti sìnkú ọba. Awùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà ló léwájú, àwọn tó kù lọ́wọ́ àjòyè. Àgùntàn tí ò lólùṣọ́ tó fira rẹ̀ sọ́fà, wọ́n di gọ́ọ̀lù tẹ̀lé gọ́ọ̀lù, wọ́n jọ ti ọwọ́ bọ̀wé àbádòfin pé bí ọba ìpínlẹ̀ Ògùn bá kú, kí wọ́n sìnkú ẹ̀ nílànà ẹ̀sìn tó gbàgbọ́, torí pé àwọn ọ̀fẹ́ kéèyàn kankan jẹ ọkàn àwọn. Ẹ má jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe ó fi ọwọ́ kàn wá o, torí pínpín làwọn máa ń pín ẹrin èèyàn lékiri lékiri. Wọ́n fi ẹ̀rín ti ọwọ́ bọ ìwé àdéhùn tí yóò yẹpẹrẹ àpèrè wọn, àbádòfin tí yóò gbàsọ iyì lára wọn. Gbogbo wọn ò rántí mọ́ pé èèyàn ní bẹ lẹ́yìn orò ní dún wòmùwòmù, pé ọba òdédé máa jẹ́ àlé ìbá lásán. Àwọn èèyàn kan ló sọra wọn digi lẹ́yìn ọgbà fọ́ba. Ṣé bí òsígi lẹ́yìn ọgbà wíwó ní wó, pé àrínimọ́ni làkínimọ́ni làwọn ajogúnkógún bá ń tún ìtàn ilẹ̀ káàárọ̀ òjíire kọ. Wọ́n fẹ́ gba ìlànà ìṣẹ̀ṣe dépò ọba, kí wọ́n gba ẹ̀sìn àjèjì kúrò níbẹ̀. Àgbàdo sunwọ̀n àsìrọ́mọlẹ́yìn èsún ẹni ṣẹ̀ṣẹ̀ ọ̀dà ẹ fipò ọba lẹ̀ fún ṣẹ̀ṣẹ̀. Àbí wọ́n ń dádé ọba tiwa nílùú Róòmù ni? Mo ní ń mọ̀ bọ́yá wọ́n ń lo ìrùkẹ̀rẹ̀ ní Mọ́kà. Ìgbé adé ọ̀dà ń pálọ̀, ṣùgbọ́n ìtàn rẹ̀ dá lórí ìrẹsì. Ìṣẹ̀ṣe tiwa ti wà outdated, ṣùgbọ́n àpèrè ọba, adé ọba, ìlẹ̀kẹ̀, ìrùkẹ̀rẹ̀, ọ̀pá àṣẹ, àwọn wọ̀nyẹn wà outdated. Ìsìnkú yín ò ní nísinmi, ọkàn gbogbo yín ò ní balẹ̀, àárọ̀ àtọ̀sán yín ó bàjẹ́, alẹ́ yín ò ní tòrò, ìgbẹ̀yìn ayé yín ò ní dáa. Bẹ́ẹ̀ ṣe fẹ́ máa fẹ̀sìn àjèjì ní wá lára nílẹ̀ wa. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ń lọ sọ ara rẹ̀ dirinṣẹ́ èṣù tí wọ́n yálò láti kó àṣà pẹ̀lú àwọn nǹkan àjogúnbá wa méroko. Gómìnà tí ò lè dánú rò, gómìnà tí ọmọ yàtọ̀ nínú ọwọ́ ọ̀tún àti tòsì, gómìnà tó tọwọ́ bọ̀wé ìbọ̀kúbọ̀, ó sọ àbádòfin ọ̀hún dòfin. Wọ́n pè é ní chieftaincy bill tí yóò fi òpin sí ẹbọ ṣíṣe tàbí ètùtù àti jọba. Òfin tó ní kì í ṣe dandan nípè bímọ, òfin tó ní wọ́n lè jọba ní ṣọ́ọ̀ṣì tàbí nínú mọ́ṣáláṣí. Ọba ìpínlẹ̀ Ògùn nílò láti mọ ìtàn tàbí àṣà Yorùbá mọ́, torí pé ìtàn orírun, ìtàn ìṣẹ̀dálẹ̀ ìlú tí wọ́n ti sọnù. Ọmọ ọba ti dàpọ̀ mẹ́rú, ọmọ ẹrú ti dàpọ̀ mọ́ba, ẹrú ti ń pẹ́ ńlé, ó ti ń bá wọn bú alájọbí. Ẹ̀rù wá ń bà wọ́n pé ká má lọ rèé ka ẹrú kínú ẹrú ọmọ bàjẹ́, torí ẹ̀ ló lórí burúkú wọn ṣe ń sáré kiri. Àní wọ́n ti fi àbádòfin ọ̀hún múlẹ̀ pé bí ọba ìpínlẹ̀ Ògùn bá kú o, àwọn adarí ẹ̀sìn tí bá ń sìn ni yóò máa sìnkú wọn. Bẹ́ẹ̀ sì lórí torí Ọlọ́run o, àwọn àáfàá ló sìnkú Àwùjalẹ̀ Ọba Síkírù Láì Adétọ̀nà. Òkú tó yẹ kó jẹ́ òkú ìlú, òkú tó yẹ kí wọ́n sọ̀rọ̀ ọba fún, òkú tó yẹ ká sin lọ́nà tó mú yìí wá. Torí nígbà táyé ìran Yorùbá dáa, kò sẹ́ni tí tẹ́ òkú ọba sí gbàgede. Bí ọba bá ti wàjà, wọ́n á ti lólóró ó gbòde o. Kò sẹ́ni tí yóò fojú kan òkú ọba. Lẹ́yìn tí tọmọ tìyàwó bá ti wá fojú kan òkú fún ìgbà ìkẹyìn, láyé bá mọ̀ dojú kejì o, lológìnní bá ń fọmọ rẹ̀ lọ́mú ni wọ́n wá tẹ́ òkú kábíyèsí síta gbangba. Ọmọ ṣe o, ọmọ ṣe o, adìẹ funfun Yorùbá ọmọra rẹ̀ lágbà, oyin sọ adùnnú ọdẹ ní yẹ̀yẹ́. Ta ni yóò bá wa tún gbà tí ń bàjẹ́ wọ̀nyí ṣe? Ẹ̀yin àgbà tọ́sẹ̀ wálẹ̀ ẹ̀ ń sùn ni. Ṣe bẹ́ẹ̀ èèyàn kan lọ́kọ́kọ́ jọba, èèyàn kan lọ́kọ́kọ́ mú ìrùkẹ̀rẹ̀ dání, èèyàn kan lọ́kọ́kọ́ lu ọ̀pá àṣẹ, pé bẹ́ẹ̀ èèyàn kan lọ́kọ́kọ́ gbé adé sórí. Kí ni yóò ṣẹlẹ̀ sí àpọ́nlé ọba? Ṣé gómìnà rántí tí ọwọ́ bọ ìwé àbádòfin pé níwọ̀n ìgbà tí a ò lè fi agbára mú ọba láti sọ̀rọ̀ ṣètùtù àti gbádé sórí, tọ́ba ò nílò àti wọ̀pẹ̀ bímọ, tó jẹ́ pé pásítọ̀, àáfàá, ìmáàmù ni yóò máa sìnkú ọba? Mo ní ṣé wọ́n bá wa sọ fún àwọn ọba tó fẹ́ jẹ ogún kógún wọ̀nyí pé wọn ò gbọ́dọ̀ retí ìkúnlẹ̀ tàbí ìdọ̀bálẹ̀ wa mọ́? Bá a bá nawọ́ sọ́ba kọ̀ láìfi, ọba ò gbọ́dọ̀ sọ wípé òun ba lórí ohun gbogbo mọ́ o. Ọba tí ọ̀wọ̀ pè bí ọ̀láàfin, kò sẹ́ni tí yóò ṣe kábíyèsí fọba mọ́. Ọba ò jọba lórí ìlú mọ́, ó jọba lórí àwọn mọ̀lẹ́bí ẹ̀. No ìpèbí, no kingdom. Ńlọ́jà ń pé ta ló máa bá wa túnlẹ̀ yìí ṣe kó tó bàjẹ́ tán? Ìlú ò tójú àwọn àgbà wọ̀nyí bàjẹ́.
Ṣùgbọ́n kó tó yé ìsàn, omi rẹ̀ àlọ́. Kó tó yé wọn pé wé làṣírí ẹ̀kọ́, òkété wọn ti dégbà alátẹ̀káwọ́ lérí. Tó Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àró irúnmọlẹ̀ padà bọ̀ràn míyàn, ìfáàrá lásán lèyí. Bóyá àwọn ajẹ́ tètè gbọ́ kí wọ́n ó lè bá a ṣàtúnṣe pé àbádòfin tá a fọwọ́ sí àfẹ́ mọ́, aburú tí yóò mú bá wa ó ju àǹfààní tí ń bẹ nínú ẹ̀ lọ. Ẹ má fi etí sí àwọn wèrè agbẹ́sìn lérí o. Àwọn ẹrú Saudi Arabia ni mò ń bá wí, tí wọ́n mọ kéwú tí wọ́n mọ̀wé, wọ́n mọ Kùránì, wọn ò lọ́pọlọ, wọ́n mọ àdìtì ṣùgbọ́n wọn ò lè dánú rò. Wọ́n kóòdì ọpọlọ wọn sínú ìwé, wọ́n wá ń fò kiri. Àwọn ẹni yàbí àgbọn bẹ̀rẹ̀, ẹni ọ̀ràn bíi takú, ògèdè aláìníròònú tí bu ajá lọ́wọ́, oníṣẹ́ ìjì òkú tí fẹsẹ̀ rògbòrò lálùpọ̀n. Iṣẹ́ wọn ò kọ́ o, wọ́n sọra wọn dàlímọ́jìrì kalẹ̀. Olórí burúkú wọn ló mú ìṣẹ́ àtòsípọ̀ láwùjọ. Àwọn níbẹ̀rẹ̀ ìjà ìsìn tí ń bẹ nílẹ̀ yìí. Ẹni tí ó bá ti ṣe tán àti sọ̀rọ̀ ọba, èèyàn tí ò ṣe tán láti wọ̀ pèbí, ẹ̀yin afọbajẹ ìlú wọ̀nyí, ṣe ni kẹ́ ẹ sún sẹ́yìn o. Ẹ má lọ́wọ́ sí fífi wọ́n jọba o. Ẹ jẹ́ kí wọ́n lọ gbé adé wá láti inú ṣọ́ọ̀ṣì. Ẹ jẹ́ ká wo ẹni tí yóò kọ́kọ́ dé àkọ́kọ́ tiẹ̀ láti inú mọ́ṣáláṣí, kí wọ́n kí i ní ṣéwù, kí wọ́n mọ̀ kí i ní kábíyèsí. Bó wu adé kó pẹ́ lórí ọba Sáúdí, bó wu lẹ̀kẹ̀ kó pẹ́ lọ́rùn, ìbáàsì wu bàtà kó já dànù lójú ọ̀nà bíi tí wọ́n ń ṣe wérewère lọ. Wọ́n kúkú ní kọ̀líìgì amúgbó òwò ni àwọn ọba kọ́ba tí wọn ò ní pẹ́ dèèyàn yẹpẹrẹ. Ẹni tó bá lòun ọ̀ yẹpẹrẹ àpèrè tó ti wà ká tó bí àwọn karambà níwọ̀nyí. Ẹni tó lòun ọ̀ yẹpẹrẹ àṣà àjogúnbá pẹ̀lú ìṣẹ̀ṣe tiwa, àwọn alálẹ̀ ó fi wọ́n ṣẹ̀ sí o. Gbogbo ibi tí wọ́n ti níyìdé ni wọ́n á tẹ́ dé. Gbogbo àwọn tó fẹ́ pa ìṣẹ̀ṣe àti ìdánimọ̀ wa rẹ́, ké ìrántí wọn kúrò Ọlọ́run, àrọ́mọdọ́mọ wọn ò gbọ́dọ̀ dórí àpèrè ọ̀hún mọ́. Ìdí ni pé ọ̀ka bímọ lè ó bóró ni àníkàpọ̀ méjò kó rọ́ tán lẹ̀, paramẹ́lẹ̀ ló ń wà lórí àbá. Kí ló lórí burúkú fẹ́ bí tó joró lọ? Gbogbo ìran Yorùbá ló yẹ kó dìde sọ̀rọ̀ yìí. Ìmọ̀ wọn ò gbọ́dọ̀ jọ o. Ìmọ̀ tí ìmọ̀ jọ, ìmọ̀ ẹni ni kì í dalẹ̀. Ọtí tó lòun ọ̀pájá ò lè pajá, ọ̀gọ̀rọ̀ tó lòun ọ̀pàgbò ò lè pàgbò, ìgèdèǹgèdè tó lòun ó pòbúkọ ò lè pòbúkọ. Igbó jújú là ń pekú, ọ̀dàn jújú là ń pàrùn, ẹ̀fúùfù lẹ́lẹ́fẹ́ mọ lẹ́sẹ̀ kó mọ́ nú terúterú lórúkọ à ń pàṣà sí. Adétúká lórúkọ à ń pẹ̀ fún, Adérìnàká lórúkọ à ń pèsè ọ̀dàrà. Ẹ̀sìn àjèjì dúró sáàyè ọ̀tọ̀ gédéǹgbé, àṣà àti ìṣe Yorùbá dúró sáàyè tiẹ̀. Tó Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, n ó kì í da ọ̀rọ̀ mi bakọ̀. Ẹ mọ̀ mí, mo tún lè fa ayọ̀ láìpẹ́ rárá. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Sẹ́ẹ̀sì gbàgbé ọjọ́ 24 oṣù kẹjọ, òun náà ni àyájọ́ ọjọ́ bí 50 years anniversary tí mo fẹ́ ṣe. Ẹ má gbàgbé o, two in one program ní ìjọ náà náà láṣẹ ayẹyẹ ìkówójọ ti mílíọ̀nù lórí mílíọ̀nù FM rédíò tá a fẹ́ ní pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ lè wá, bẹ́ẹ̀ bá fi nǹkan ránṣẹ́ kọ̀ láì fi aláfẹ́sẹ̀ kówójọ sẹ́ẹ̀ láti ní FM rédíò fún ìgbélárugẹ èdè àti àṣà Yorùbá. Ẹ like, kẹ́ follow page mi lẹ́ẹ̀kan sí, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, àbẹ́ ẹ fẹ́ dá síta ayẹyẹ ọjọ́ bí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà káàárọ̀ òjìrì ò ní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàárọ̀ òjìrì ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.